Wá ra ntàntà, omi ladùn, omi ṣòróró, àdódùn olóyin, àdódùn olómi, àdódùn alágúnmu, àdódùn olórí, àdódùn oní fish pepper soup. Ẹ wá ra ntàntà, àdódùn ọlọ́ṣẹ, báwo lo ṣe fẹ́ sí? Àdódùn alágbo, báwo lo ṣe fẹ́ sí? Àbí kí ló ń dààmú rẹ? Ṣé ìdákọ́lẹ̀ ni? Ìdákọ́lẹ̀ olómi súẹ́súẹ́, ìdákọ́lẹ̀ kọ́mọkùnrin mi mọ̀ kéré, ìdákọ́lẹ̀ mi ò mọ̀ fẹ́ràn ìyàwó mi mọ̀. Èwo ló ń dààmú rẹ? Ẹ pè On Point by Two, ẹ WhatsApp, ẹ WhatsApp, ẹ WhatsApp lórí 07015100651. Ṣẹ́yìn ríro ni? Ṣé ẹ̀jẹ̀ ríru ni? Ṣé àrùn ìtọ̀ ṣúgà ni? Àbí ìsítọ̀? Èwo ló ń dààmú rẹ? Tá a bá tí kú, ìṣe ò tí ì tán. Tá a bá sì tí ì débi tá à ń lọ, àìsinmi. Ẹ WhatsApp lórí 07015100651. On Point by Two, ilé aládùn. Ẹ̀yin tèmi alálùbáríkà, ẹ̀yin tèmi ọlọ́pẹ́, thank you for joining me. Alhamdulillahi Rabbil Alamin. Product On Point by Two, kí lẹ tún fẹ́? Kí lẹ tún fẹ́? Àwọn èèyàn tí tèmi kan, wọ́n máa pè, wọ́n máa ní On Point, anything tẹ bá tún tà, anything. Èmi ò lè mọ anything. Ẹ̀yin lẹ máa sọ pé nǹkan tí mo fẹ́, tí mo fẹ́, tí mo fẹ́ lélẹ̀. Ṣó yé yín? So mo dẹ̀ promise yín pé kò sí nǹkan tó ń bọ̀ lókè tí ilẹ̀ ò gbà. Ẹ kàn sọ nǹkan tẹ fẹ́. As in lórí product mo sọ, torí ẹ̀yin míì ẹ lè wá gbé nǹkan mi wá nísìnyí o. As on product, kí lẹ fẹ́? Tọ̀. Bóyá nǹkan tí mi tiẹ̀ tí mẹ́nu bà rí ni, bẹ́ẹ̀ kí lẹ fẹ́? You understand? Kí lẹ fẹ́? So lórí product tèmi, lórí program ti tèmi, mo sọ fún yín, mo ní ẹ pàdé mi lórí program yìí tí mo pè ní prostate stimulation. Prostate stimulation. Tá a bá sọ̀rọ̀ prostate stimulation, èdè Gẹ̀ẹ́sì ni. Ẹ̀yin kan máa ní kí ló ń jẹ́ bẹ́ẹ̀. Well, bí program yìí bá ṣe tẹ̀síwájú, ẹ máa understand nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Ṣé ẹ rí lórí prostate stimulation yìí, òun ló máa wá jẹ́ kí n sọ díẹ̀ nípa nǹkan tó ń jẹ́ prostate gland. Ẹ má worry, gbogbo ọkùnrin sẹ́, torí ìwọ tó bá sì kéré, wàá sì dàgbà. Gbogbo ọkùnrin, ẹ need fídíò yìí tí kò yẹ nìkan kalẹ̀ lẹ̀. Tó bá ní ìwọ ti sófo ti 100 years, àwọn ọmọ ẹ̀ ń kọ́. You understand me? Ṣé ẹ rí prostate gland, òun náà là ń refer as G-spot ọkùnrin. Kí ló ń jẹ́ G-spot? G-spot jẹ́ ilé ìgbádùn. Ilé ibi tá a máa fọwọ́ ra, tá a máa fi nǹkan kan, tá a máa tó, ká ṣáà stimulate ẹ̀, ó máa fún wa ní ìgbádùn. Tá a bá sì fọwọ́ kàn, ó lè jẹ́ kí èèyàn tètè dà. Ṣé ẹ mọ̀ pé obìnrin náà ní G-spot? Tí èèyàn bá get G-spot obìnrin, kí ló máa ń ṣẹlẹ̀ sí? Ó máa ń gbádùn ní yìí. Bákan náà, tó bá lè locate prostate gland ẹ̀, tó stimulate ẹ̀ ní good direction, tó connect mọ́ brain yẹn, ìgbádùn ni, ó lè mú ọkùnrin tètè dà. Ṣé ẹ wá rí prostate gland yìí, nígbà tí ò bá tíì di wàhálà, tó tíì nira, ó máa ń wà ní size àwùsá. Àwọn kan ní ó máa ń wà ní size almond seed, depending on individual differences. Ṣé ẹ wá rí prostate gland yìí, àárín ló wà, àárín. Ó wà ní àárín bladder, rectum àti base okó nínú. Ó wá round bí size, ká sá sọ pé size àwùsá. Àwùsá ni mò ń refer as walnut. Tí kiní yìí bá bẹ̀rẹ̀ sí ní ní problem, wọ́n ń refer rẹ̀ sí as prostatitis. Tó bá tún further tó ní problem, wọ́n ń refer ẹ̀ sí enlargement of the prostate. Tó bá ti further tó tún wọ́n ní problem, ó lè di cancer. Tó bá ní problem, ó lè affect the kidney. Ọlọ́run ò ní jẹ́ ká rí. A ní fàìsàn lògbà. Mo máa ń sọ every time. Ṣé ẹ wá rí láàárín diabetes àti prostate, àmọ́ èyí tó ń gba wájú, làwa fi wá jókòó tì. In as much as ìwọ fẹ́ dóbò pẹ́, o need láti tọ́jú kíní. Ṣé bí ìwọ fẹ́ dóbò pẹ́, tọ́jú prostate ẹ. Ó bí o fẹ́ dóbò pẹ́, tọ́jú prostate ẹ láti nǹkan tó ń jẹ, láti lifestyle. Lóòótọ́ age wà ńbẹ̀, ó máa ń jẹ́ kó tètè, age máa ń jẹ́ kó enlarge, ó máa ń jẹ́ kó draw down. Bákan náà ni hereditary. Àwọn kan like 40 years, 45, wọ́n ti ń suffer prostate problem yìí. Kò dẹ̀ kí ń ṣe pé bóyá hereditary. Kí wá ní tiyín? Òun ni nǹkan tẹ̀ ń jẹ. Nítorí prostate yìí, tó bá ti rí pé ó ti ń rí sign ẹ̀, yàgò fọ́tí, yàgò fún sìgá, Nítorí ó máa further more, ó máa jẹ́ kí àwọn cell yẹn kó misbehave láti jẹ́ kó máa tètè máa enlarge. Ṣé ẹ wá rí prostate, ìdí tó fi máa ń trigger ọkùnrin tó fi jẹ́ G-spot, ó yé Ọlọ́run. Bẹ́ẹ̀ nǹkan tí èmi lè sọ ni pé ó connect mọ́ brain, ó dẹ̀ ní àwọn more percentage of cells àti valves tí wọ́n kóra jọ, tí wọ́n connect mọ́ ibi tó lè ń trigger ọkùnrin. Láti locate ibi tí prostate yẹn wà, láti locate ẹ̀, òun ni pé after ẹpọ̀n, láàárín okó, ibi tí okó wà àbí ẹpọ̀n wà, àti ibi tí wọ́n ti ń yàgbẹ́ fùrọ̀, àlàfo yẹn, tó bá ń tap ẹ̀, tó ń tap ẹ̀, òun indirectly òun send the signal sí prostate yẹn, òun stimulate ẹ̀ nìyẹn níbi tá à ń pè ní perineum ní èdè Gẹ̀ẹ́sì. Ibi perineum yẹn òun ni mo describe tán nìyẹn. Àlàfo tó wà ní between fùrọ̀ àti ibi tí okó àtẹpọ̀n wà, àlàfo yẹn, bóyá o sùn lẹ̀lẹ̀ ni, wàá get ẹ̀. Bóyá o bẹ̀rẹ̀ ni, wàá get ibi tí mo sọ yẹn. So tó bá wá rí o partner, ìyàwó tó understand ìbálòpọ̀ seriously, tó mọ bí wọ́n ṣe ń tapi tapi, tap tap tap, you understand? Tap tap tap. Mi ò sọ pé tap tap tap, tap tap tap, you understand? Ó máa máa stimulate ẹ̀, ó máa lead sí ìgbádùn, ó máa ń jẹ́ kọ́kùnrin gbádùn, ó máa ń jẹ́ kí àtọ̀, ó máa ń jẹ́ kó tètè jáde nígbà míì. Tí wọ́n bá stimulate ibẹ̀ yẹn, wàá rí pé ó fẹ́ máa dàbí ẹni pé ó fẹ́ tọ̀. Mo ò wá wá lénìí pé torí ìgbádùn lásán, mo wá lónìí nítorí prostate enlargement, nítorí mo fẹ́ sọ̀rọ̀ bá ṣe máa lo kíní. Ẹ ní láti follow mi carefully bí mo ṣe ń sọ̀rọ̀ yìí o. Ẹ ní láti follow mi carefully. So ó dẹ̀ fẹ́ stimulate prostate yẹn láti wájú, ó lè stimulate ẹ̀. Nítorí wájú ikùn báyìí nísàlẹ̀, wàá feel bladder ẹ̀. Lẹ́yìn ẹ̀, wàá feel rectum ẹ̀. Níwájú, wájú ẹ̀ gangan nísàlẹ̀, òun ni ibi okó. Àwọn kíní yìí, òun ni wọ́n parapọ̀ ní prostate wá wà láàárín. Ṣé ẹ wá rí wá ní, a ní tube kan tá à ń pè ní urethra. Urethra yẹn, ibẹ̀ ni ìtọ̀ àti àtọ̀ ń gbà. Iṣẹ́ Ọlọ́run àwa mọ̀ rídìí. Tó bá ti di pé èèyàn ṣe ìbálòpọ̀ tó fẹ́ dà, ṣé ẹ rí prostate yìí, òun ló máa send ó máa send signal tí ibi bladder yẹn á fi close, tí ìtọ̀ ò fi ní jáde, so that kí ìtọ̀ àti àtọ̀ kó má jáde at the same time. Tó bá ti di pé ìtọ̀ àtàtọ̀ ń jáde at the same time, there is every possibility pé prostate gland ò ṣiṣẹ́ tààràtààrà mọ́, àbí kó jẹ́ wípé nǹkan tó ń jáde yẹn ó lè má jẹ́ àtọ̀, ó lè jẹ́ discharge. Nígbà tó ń bá tọ̀ tí kinní kan jáde, ó lè jẹ́ discharge, ó lè jẹ́ infections ló cause pus, pus, pus. Tó bá wá lie down, o lè feel ẹ̀ náà. Tó bá lie down, o lè feel ẹ̀. Tó bá wá feel ẹ̀ láti ká sọ pé ǹsìn ó fẹ́ feel prostate ẹ̀ láti ibi anus ẹ̀, wàá make sure kó lubricate ọwọ́ rẹ dáadáa. Wàá wá ti ọwọ́ rẹ bọ ibi fùrọ̀ rẹ. Tó bá ti débi tí wàá wá direct ọwọ́ rẹ towards ibi ìdodo rẹ. Wàá feel something round, something soft. Ó yàtọ̀, wàá rí pé movement ibẹ̀ yẹn, àárín yẹn, ó ti yàtọ̀ síbi tó ti ń bọ̀ tẹ́lẹ̀. Ibẹ̀ yẹn ni G-spot, prostate glands là ń pè ní G-spot ọkùnrin. Tó bá mú ọwọ́ rẹ kó wá bó ṣe tọwọ́ bọ inú fùrọ̀ yẹn, kó wá mú ọwọ́ rẹ kó wá ṣe ṣùṣùṣùṣù, wàá rí tó bá wá farabalẹ̀, wàá rí pé ó máa send signal sí orí ẹ̀. Èmi ò wá láti pé kí ẹ máa fi fùrọ̀ yín ṣeré, ìyẹn kọ́ mo fi wá. Bá a ṣe máa tọ́jú enlargement, mo fẹ́ kí ẹ really get àárín yẹn ló jẹ́ kí n máa emphasize bẹ́ẹ̀. Tó bá lie down, tó sì tàn kalẹ̀ lẹ̀, ibi àlàfo space between ibi ẹpọ̀n okó, ibi o sí àárín ibi ẹpọ̀n okó àti fùrọ̀ yẹn, ibẹ̀ tó bá tap ẹ̀, òun stimulate ẹ̀ nìyẹn. Ṣé ẹ rí gbogbo ibi tí mo mention yìí àti ibi iwájú ikùn nísàlẹ̀ ibi ìdodo, ibẹ̀ yẹn màá fẹ́ kí ẹ bá mi apply oil kan tí màá porúkọ ẹ̀, ẹ mọ̀ bá mi apply sí ìwọ tó bá ní enlargement. Ṣé ẹ wá rí diagram tẹ́ ẹ̀ ń rí, picture tẹ́ ẹ̀ ń rí? Láti mọ ibi tí mò ń sọ gangan gangan, màá show diagram, but màá fi kíní kan lẹ oko diagram yẹn kẹ́ mọ nǹkan tí mò ń sọ dáadáa. Tó bá ti kíní tí ń tóbi, ó máa tóbi jù lè lọ. Ó máa tóbi dé size egg ńgbà mi. Ó máa ń tóbi tó size baseball ńgbà mi. Tó bá ti di bẹ́ẹ̀, ó ti kọ sẹ́lẹ̀ lẹ̀, ìtọ̀ máa máa ṣe rádaràda.
Èèyàn náà ò ní lálàáfíà, àbí kó lọ tọ̀ sí kó padà, àbí gbà mí gan obstruction, kó má rí tọ̀tọ̀ mọ́. Nítorí pé tí prostate gland yìí bá ti ń tóbi, ó ní bó ṣe máa affect urethra, tube tó connect okó tí èèyàn fi ń tọ̀, tó fi ń dà, you understand? Because ó gbanu prostate ni tó wá lọ síbi bladder. Mo believe pé you understand. I may not be able to touch everything, but mo want láti touch àwọn vital tó máa ṣe yín láǹfààní. So tó bá di pé kíní wá ní problem, kíní urethra yẹn kò ní ṣiṣẹ́ dáadáa mọ́, ó ti expand. So urethra yẹn, tube yẹn, òun náà máa wá narrow. Nǹkan tó fi wá jẹ́ tó fi ń affect àtìtọ̀ nìyẹn. Ṣé ẹ wá rí prostate gland yìí, ó wà important nínú ìgbésí ayé ọkùnrin. Bí ọkùnrin ṣe ń tọ̀, bí ọkùnrin ṣe ń dà, ẹ̀yin náà ti rí i. Ó ní fluids tó máa ń secrete nígbà ìbálòpọ̀. In fact, fluids tó máa ń secrete tó fi ń support àtọ̀, it's up to 30%. Tí ìyókù náà wá láti testicles àti àwọn surroundings ẹ̀. Ṣé ẹ rí pé ó ń play vital role? Ó dẹ̀ wà responsible bí ìtọ̀ náà ṣe ń flow easily. Imagine prostate ẹ wà intact. Definitely ibi tó ti ń bọ̀ ní bladder, ó máa lọ easily jáde kúrò nínú urethra. Urethra yẹn tube ni, inú ó pass through inú okó ni títí lọ síbi prostate àti ti bladder. Iṣẹ́ ńlá ni prostate ń ṣe. Ìwọ fẹ́ dóbò pẹ́, túláàsì ni kó take care rẹ̀. Ìwọ fẹ́ mọ̀ tọ̀ dáadáa, túláàsì ni kó take care rẹ̀. Lórí ibi tí mò ń lọ, prostate ti wá enlarge. Wàá rí picture kan tí màá máa show. À ń pè ní prostate stimulator. Prostate stimulator yìí, òun ni wàá wá get. Báwo la ṣe ń lò ó? Wàá get fùrọ̀ rẹ lubricated dáadáa. Fùrọ̀ rẹ ó wet, maybe with water soluble lubricator or oil soluble. Wàá fi get ẹ open. Wàá wá mú oil yìí, oil alálùbáríkà yìí, oil alálùbáríkà yìí. If you know, you know. If you don't know, make sure you know. A trial will convince you. Kò lè cause ẹ ní wàhálà ju pé oore ló máa cause ẹ lọ. Ìwádìí jẹ́ ká mọ̀ pé oil yìí ó ń ṣiṣẹ́ àlùbáríkà, ó ń reduce nǹkan tó wú, ó ń reduce nǹkan tó wú. Èmi náà sì ti gbádà rẹ̀, mo ti rí bẹ́ẹ̀. Mo ní one small growth báyìí níbi ọwọ́ mi, ẹ̀yin tèmi. Ó ti pẹ́, ó ti lọ 15 years. Mo apply oil yìí, ó sì lọ. Oil tẹ́ mọ̀ ni, màá sọ orúkọ ẹ̀ láìpẹ́. Ẹ wò ó tán, ẹ wò ó tán, ẹ mọ́ kánjú, ẹ mọ́ kánjú. Ṣé ẹ rí pé mò ń mú lẹ́sẹẹsẹ ni? Mò ń mú lẹ́sẹẹsẹ ni. Wàá wá get oil yìí, wàá wá fi lubricate. Lẹ́yìn ìgbà tó bá lubricate anus ẹ̀ tán tó open dáadáa, wàá wá da oil yìí sí, wàá wá tì bọ inú fùrọ̀ rẹ. Wàá rí pé picture tí mò ń show yìí, prostate stimulator yìí, wàá rí pé ó ní handle. Handle yẹn tó, òun ni wàá fi mọ́ control ẹ̀. Tó bá ti débi tí prostate yẹn wà, wàá mọ̀, wàá rí pé ó soft. Ó rí pé ó soft. So handle yẹn tó ní, òun ni wàá fi máa yí síbí, yí sọ́hùn, yí síbí, yí sọ́hùn. Òun massage ẹ̀ nìyẹn, òun stimulate ẹ̀ nìyẹn. You can do it alone. You can do it yourself. Or kí partner rẹ bẹ́ẹ̀ ṣe, or kó bẹ̀rẹ̀ kó ṣe. Ṣé ẹ wá rí gbogbo tools tẹ́ bá lò bí prostate stimulator yìí, it is at your own risk. Nítorí pé kí ni? Ṣé ẹ mọ̀ pé definitely wọ́n máa coat wọn pẹ̀lú chemical. But make sure pé chemical yìí ó ti kọ́kọ́ fọ́nù ná. Fọ́nù dáadáa, you understand? Kó wá lubricate anus ẹ, kó wá fi castor yìí, kó wá dà sórí toys yẹn. Ìwọ mọ̀, ìwọ ní mission náà. Mission tiẹ̀ òun ni pé kó fi heal, kí prostate ẹ lè bá shrink ni. So oil yìí là á fi shrink ẹ. Ìwọ tó wá mọ̀ pé o lè lo kíní toys yìí, toy yìí, ọwọ́ rẹ gé èékánná rẹ, kó get fùrọ̀ rẹ, kó get ẹ lubricated, kó ti open, kó wá da oil yìí, kó wá dà sí ọwọ́ rẹ, kó wá tì bọ̀, kó tì bọ̀ ibi tó tì bọ̀ yẹn. Ṣé o mọ̀ pé lẹ́yìn à ń pè ní fùrọ̀, ìkan wà tá à ń pè ní fùrọ̀, that's anus, ìkan wà tá à ń pè ní rectum. Rectum yẹn òun ní passage láti get sí prostate. So tó bá stimulate, tó gbọ́n, tó gbọ́n, tó gbọ́n, tó jí jí jí, tó jí rectum yẹn, definitely òun stimulate prostate yẹn nìyẹn. Even tó o bá, ibi tọ́wọ́ rẹ bá dé, bóyá ọwọ́ rẹ is a short one, I don't know. Ibi tọ́wọ́ rẹ bá dé, kàn fi massage àárín yẹn, fi massage ibi tọ́wọ́ rẹ dé. Oil yìí ó ní ability láti penetrate deep. Ó máa get to it. Ọ̀nà mẹ́ta ni wàá bá mi apply kíní sí.
Tí fùrọ̀ alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, òun ni àlàfo méjì tí mo ti ń sọ yẹn tá à ń pè ní perineum. Wàá bá mi apply síbẹ̀, wàá wá bá mi apply síwájú ikùn rẹ náà. Ó ní tendency to travel deep, deep, deep ní oil yìí. Oil wo mo wá sọ? Òun ní castor oil. Bí mo ṣe sorúkọ yẹn, ṣì ní sùúrù, ó níbi tí mo lọ. Lẹ́yìn ìgbà tó bá wá ṣe léyìí, túláàsì ni kó wá wá herbs tó máa máa help symptoms tí enlargement yìí ti fún ẹ. Ṣé o wá rí àwọn herbs yìí náà, á wá wà lára àwọn tí ó máa máa jẹ́ kó shrink, nítorí pé a ti gather castor oil, a ti rí pé ó ń shrink any unwanted growth. Òun mo fi mú wá fún yín lẹ́nu. Yes, kíní àmọ́ èyí tó síwájú ní diabetes àti prostate, wọ́n ń disturb àwọn ọkùnrin wa, and àwa náà work round the cycle, work round the clock, ká wò ó pé báwo la ṣe fẹ́ mú balẹ̀. Ọmọ ènìyàn ni wá, àárẹ̀ yẹn, àárẹ̀ yẹn, inshallah. So bí wàá ṣe get ibi prostate yẹn, òun ni mo ti sọ fún ẹ yẹn. Ìwọ tó wá mọ̀ pé, ah, àwùzù billahi minash shaitani rajim, o ò lè fọwọ́ débẹ̀, o tẹ̀lé lu anything débẹ̀, ṣáà make sure pé òun fi castor yìí, òun fi síbi perineum, àlàfo tí mo sọ yẹn, àti ibi iwájú ikùn bẹ́ẹ̀. Ìgbà tó mọ̀ pé medication ni, kò sí nǹkan tó bá débẹ̀. Ìgbà míì gan, kò pọn dandan kí ọwọ́ rẹ wọnú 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 wọnú. Kò pọn dandan, kò pọn dandan kí ọwọ́ rẹ wọnú, kò pọn dandan kí ọwọ́ rẹ wọnú tán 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 tán. Kó sáà ti apply oil yẹn, tó bá ti wà ní toilet, kó bá fọ̀, kó lubricate dáadáa, kó wá fi castor yẹn sínú ẹ̀. Ìwọ tó bá dẹ̀ lè lo ọwọ́, wọ hand gloves, fi castor ẹ̀, fi soak hand gloves yẹn, ọyọ kan tí bọnú ẹ̀. Ìwọ tó bá sì mọ̀ pé ò lè ṣe bẹ́ẹ̀ yẹn, you understand, o lè wá instrument yìí, tools yìí, o lè order ẹ̀ ní anywhere. You can order it anywhere, anywhere, anywhere. So o fẹ́ dóbò pẹ́, o fẹ́ lábẹ̀ pẹ́, o fẹ́ máa tọ̀ dáadáa, tọ́jú prostate yẹn láti lifestyle, nǹkan tó ń jẹ, nǹkan tó ń ṣe. Má sanra àsanjù. Ọkùnrin bá ti níkùn, prostate máa tóbi. Má jẹ ṣúgà jù, added sugar, energy drink, gbogbo ẹ̀ bẹ́yẹn. Ìwọ tó bá wá tọ́jú enlargement yìí fún best solution, yàgò fún seasoning tí wọ́n fi ń sebẹ̀ o, seasoning tí wọ́n fi ń sebẹ̀. Bákan náà, ìwọ tó ń tọ́jú cancer, yàtọ̀ sí seasoning tí wọ́n fi ń sebẹ̀. Ìwọ tó ń tọ́jú stroke, má jẹ seasoning tí wọ́n fi ń sebẹ̀. Òótọ́ ọ̀rọ̀ ni. Àìjẹ́ bẹ́ẹ̀, ẹ̀ ní rí result, ẹ̀ ní rí result. O fẹ́ dóbò pẹ́, o fẹ́ pẹ́ lórí, o fẹ́ enjoy ẹ̀ pẹ́, o fẹ́ máa tọ̀ pẹ́, tó bá ti ń gbọ́ mi lénìí, bẹ̀rẹ̀ sí ní ṣe ìtọ́jú prostate gland ẹ̀, bẹ̀rẹ̀ sí ní ṣe ìtọ́jú prostate gland ẹ̀. Bí mo ṣe ń lò sọ̀rọ̀ yìí, kíní mò ń tọ́ láti kíní kan fẹ́ wá sí mi lórí, kíní yẹn wá padà. Òun ni pé prostate stimulation, àwọn tó ń gbádùn ẹ̀, àwọn tí wọn ò tí ì yọ tiwọn ni o. Àwọn tí wọ́n ti yọ tiwọn, wọn ò ní oore ọ̀fẹ́ yẹn láti enjoy ẹ̀ mọ́. Ṣùgbọ́n ìyẹn ò ní pé kí wọ́n má ṣe ìbálòpọ̀ mọ́. Pẹ̀lú technology tó wà nílẹ̀ ńsìn, wọ́n yọ prostate àwọn ẹlòmíì, wọ́n dẹ̀ ń gbádùn ìbálòpọ̀, but stimulation of the prostate yẹn, wọn ò ní àǹfààní rẹ̀ mọ́. Prostate òun ni center ọkùnrin, òun náà ló fi wà ní center bladder, rectum àti base okó nínú. Topic yìí, a ṣì wá update ẹ̀. Mo believe pé ẹ understand me. Yes, fún nǹkan tá à ń tà, so many, àìmọye àwọn èèyàn wọ́n ti jore ọ̀fẹ́ product upon by two adùnyùngbàyùngbà, wọ́n ti jore òní, wọ́n ti jore ọ̀fẹ́. Fún ìwọ ọkùnrin tó bá fẹ́ pẹ́ pẹ́ pẹ́, tó bá fẹ́ dó pẹ́, tó bá fẹ́ enjoy, kò sí nǹkan tí o fẹ́ tí kò sí bíbí. Kò sí nǹkan tó ń bọ̀ lókè tílẹ̀ ò gbà. Ẹ̀yin tèmi, ọlá pé mo máa ń sábà sọ̀rọ̀ ọkọ àtìyàwó, ọkọ àtìyàwó, ìbálòpọ̀, ìbálòpọ̀ ló fà á tí mo sábà máa ń showcase erectile ti ìdákọ́lẹ̀, ìdákọ́lẹ̀ of all kinds. Bẹ́ẹ̀ síbẹ̀síbẹ̀, gbogbo ẹ̀ ló wà, ó pọ̀ ńlẹ̀ńlẹ̀ yáwúyáwú. Kí lẹ fẹ́? Contact mi lórí WhatsApp 07015100651. Ire o, bye for now.